Ọ̀pọ̀ àwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ìní ọ̀rọ̀ náà ìní wọn ló bá wọn lójijì tó sì ṣe wọ́n ní kàyéfì. Kódà àwọn tí wọ́n bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni àwọn sì ń wo ọ̀rọ̀ náà wípé níbo lọ̀rọ̀ òmìnira Yorùbá, níbo ló wá ń lọ báyìí pẹ̀lú ìgbésẹ̀ tí akọni ọmọ Yorùbá ní èèyàn gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho, nípa ọ̀rọ̀ tó sọ àti tó ṣẹlẹ̀ ní ilé ẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Tọ́pọ̀ àwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá tí wọ́n sì ń béèrè wípé ǹjẹ́ ìrètí sì wà báyìí fún òmìnira ilẹ̀ Yorùbá pẹ̀lú nǹkan tí Sunday Ìgbòho náà tí àwọn gbọ́júlé àti ọkànlé tóun náà sọ àti ìkéde tó ṣe lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Ǹjẹ́ kí ni Sunday Ìgbòho sọ, irú ìkéde wo ló ṣe, kí ló sì ṣẹlẹ̀ nílé ẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí? Ẹ rántí pé lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 10 nínú oṣù kejì ọdún 2026, the 10th of February 2026, ó ní ẹgbẹ́ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kan ní ìlú Ìbàdàn ní ilé Olúyọ̀lé, ìyún ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní The Elite Broadcasters, inú wọn máa kóra wọn lọ sí ilé olóyè Sunday Ìgbòho tó wà lágbègbè Sókà ní ìlú Ìbàdàn láti ṣe bàbá kẹpẹ́ ò àti láti kí ikú oríire pé ó gba òmìnira láti padà sí orílẹ̀-èdè Nàìjíríà láìsí nínú ìdè tàbí ìkéde ẹni tí wọ́n ń wá gẹ́gẹ́ bí ọ̀daràn mọ́. Tó sì jẹ́ pé níbẹ̀ ní àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà lábẹ́ ẹgbẹ́ The Elite Broadcasters iná ti ṣèlérí fún Sunday Igboho pé àwọn yóò ṣàtìlẹ́yìn fún un, àwọn yóò sì rí i dájú pé wọn ò gbé ìròyìn burúkú kankan nípa ẹ̀ mọ́. Kódà wọ́n ní àwọn ìròyìn tí wọ́n bá máa gbé pẹ̀lú nípa Sunday Igboho yóò jẹ́ èyí tó jẹ́ òtítọ́ àti èyí tí wọ́n fi òfin iṣẹ́ ìròyìn ṣe. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Sunday Igboho wá sọ ìní èsì tó fún àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, òun gan ló máa di ariwo tí ó fa awuyewuye ńlá nígbà tí Sunday Igboho tó dúpẹ́ lọ́wọ́ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà tó wá kì í. Bẹ́ẹ̀ ló wá jẹ́ kó di mọ̀ pé bá ṣe láwọn yóò ṣàtìlẹ́yìn fóun tí wọn yóò tún máa fàdúrà ràn án lọ́wọ́. Ó lẹ́ni tóun wá fẹ́ bẹ̀bẹ̀ fún pé kí gbogbo wọn ṣe àtìlẹ́yìn fún kó sì ràn lọ́wọ́ báyìí ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní nítorí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kán gbàdúrà fún kó sì ṣàtìlẹ́yìn fún kó ṣàṣeyọrí, ó lè ní nǹkan wa kọ́ ò kí wọ́n tó dúró ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó gbọ́dọ̀ wọlé sáà kejì lọ́dún tó ń bọ̀ láti ṣe ààrẹ fòdìdí ọdún 8. Ọ̀rọ̀ yìí ni ló máa dá ariwo ńlá sílẹ̀ tí àwọn olólùfẹ́ àti ọmọlẹ́yìn Sunday Igboho ń béèrè tó ń kọ́ ha pé èyí tó túmọ̀ sí pé Sunday Igboho ti fagilé òmìnira Yorùbá fún ọdún 4, pé bó bá tún wá di ọdún bíi 4 míì ni wọ́n tún ṣe bẹ̀rẹ̀ ìgbà tí Tinubu bá kúrò. Wọ́n ní eléyìí ó dàbí pé èèyàn fẹ́ mọ téèyàn ṣe mọ́ ni, pé ṣé ipò ààrẹ ní Yorùbá nílò ní àbómìnira, pé bọ́mọ Yorùbá bá ti wà ń pò ààrẹ, Yorùbá ó gbàgbé òmìnira, tọmọ Yorùbá ò bá ti sí ń bẹ̀ mọ́, wọn yóò tún bẹ̀rẹ̀ òmìnira. Ṣùgbọ́n táwọn ọmọ Yorùbá kan tó ń gbèjà Sunday Igboho pé bó ṣe kó rírè ọmọ ẹni ìṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíín, pé ká gbómi gbàgbé òmìnira Yorùbá lóòótọ́ gẹ́gẹ́ bó ṣe sọ, ká sì jẹ́ kí Tinubu kó parí ọdún 8 ẹ̀ náà ká tó máa wá bí wọn yóò ṣe fọ́ Nàìjíríà pátápátá.